The royal chairman of today, His Royal Majesty Ọba Kabiru Sotobi, the Ayọ̀kùnrẹ́ of Ikorodu Kingdom. Chairman sir, Honourable Barrister Kapo, ṣé ọ̀bẹ ti wà ń bẹ̀ yẹn sir? Ẹ jẹ́ kí ẹ bá gbé kábíyèsí oníbà ẹkùn kí kábíyèsí máa bọ̀ ń ta. Gbogbo àwọn tó máa tẹ̀lé wọn, mo ti pè wọ́n. Kábíyèsí Àyànkùnrẹ́ ìlú Ìkòròdú, bàbá wa oníjàníkì tìjàníkì, àwọn ni wọ́n ti ń bọ̀ yìí. Bàbá wa ọlọ́jà tìlú Ẹ̀pẹ́, àwọn ni wọ́n ti ń bọ̀ yìí. Bàbá wa kábíyèsí ọba Náforíjà, àwọn náà ti ń bọ̀ tàbá yìí. Alhaji Musa Muhammed, àwọn náà ti ń bọ̀ ta. Ẹ wá gbọ́ mi dáadáa, ayé wa ò ní bàjẹ́. Kò sí àjọbí ewé o, kò sí bá a ṣe máa gé kéèkì yìí tí ò ní sí kábíyèsí ọba Dr. Ahmed Adékúnlé Oyèkúdé Makama Tẹ́gbọ́sùtàn Olófun of Òwu Kingdom, kí kábíyèsí ọ̀pọ̀ níta.
Kábíyèsí o.
Kò sí bá a ṣe máa gé kéèkì yìí tí ọba Makama ò ní sí nílẹ̀. I recognize my father, Ọba Babatunde Àkànbí Ògúnròmbí Túlù Umar, Alhaji Musa Muhammed. أسأل الله له طول العمر وسيادة العافية وسلامة من كل اسم والغنيمة من كل بر والفوز بالجنة ونجاة من النار ولا حول ولا قوة إلا بالله. Alhaji Musa Muhammed, ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
Ìdákọ̀ mi o, ìwọ là ń pè ọ́ Musa mi Muhammadu.
Mo wá fi tọ̀wọ̀tọ̀wọ̀, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá wa Màkàmá.
Àtòrí ẹni tí ó tún ọ ṣe ni.
Bàbá wa kábíyèsí Olóhùn tìlú Òwu Kúta, kí wọ́n máa bọ̀ níbi àkàrà òyìnbó yìí, kí wọ́n jọ nítorí
Adékúnlé ọba máa.
Ìwọ tó bá níṣẹ́ bẹ̀, má dúró bẹ̀ o.
Chairman committee, gbogbo àwọn tí wọ́n dúró yẹn, bá wa ní wọn kó bẹ́ẹ̀ jọ.
Ẹ jọ̀ọ́.
Ẹ jọ, security, ẹ jọ, kí wọ́n kó bí kéèkì yìí. Kábíyèsí.
Kó coordinate o.
Bàbá mi ọba Màkàmá, kí wọ́n jọ kó máa bọ̀ bí kéèkì yìí, kí wọ́n jọ nítorí tọlọ́run, àfi ti Ọlọ́run bẹ̀yìn, kí ẹ bá wa wà níbi àkàrà òyìnbó yìí bí àwọn committee ṣe fẹ́ nìyẹn.
Adékúnlé mi Màkàmá mi ń dé.
Bí àwọn committee ṣe fẹ́ nìyẹn. Màkàmá is on the way, all the way from Osun State.
Kábíyèsí ọba Màkàmá mi dìde.
Kábíyèsí Muhammadu Saheed Ìdí Ọ̀kẹ́, Olùtìdí Ọ̀kẹ́.
Muhammadu Saheed Falo.
Ọmọ olówó òdùrú ọmọ ajífẹ́ pépéré.
Makama, Makama of our time, Makama of Africa.
Ọmọ asunkún gbàdé ṣe bí wọ́n ní òpè.
Makama of Africa.
Àtẹ̀wọ́mẹ́wẹ̀wá la
Makama of Africa. The chairman Supreme Council of
tọ́jú ìtàkùn ti wà. Musa mi Muhammadu mi olóríire. Musa ti ń torí ẹni tí ó sún wọn ṣe ni. Bọ́mọdé délé rẹ̀ ìyókù tàbí olùsí bá
Now, Adébíyewé, ó ti dà báyìí. Adébíyewé, ó ti dà báyìí. Bá a ṣe máa gé kéèkì yẹn rèé. Kábíyèsí, ẹ bá wa di àkàrà, ẹ bá wa di ọ̀bẹ yẹn Musa. Kábíyèsí oníbà ẹ̀kọ́, ẹ bá wa di ọ̀bẹ yẹn mú. Kí Alhaji wa Musa Muhammed kọ́ bá wa di ọ̀bẹ yẹn mú pẹ̀lú kábíyèsí. Ẹ̀hẹ́ ẹ̀hẹ́. Alhaji Musa Muhammed, we want you to touch the cake, touch the knife of the cake. We want to call Tekbir. A pè Allahu Akbar lẹ́ẹ̀mẹ́ta. Tí a bá ti sọ pé oníbà ẹkùn, ẹ sọ pé aspect oníbà, ó ti da, kò lè tó yẹn náà, chairman. Ẹ̀hẹ́. Ó yá, ẹ bá mi spell oníbà.
We are going to spell Oniba.
Tá bá ti sọ Oníbà.
At the end of the last letter, then we'll bring it down.
Lẹ́yìn last letter yẹn, à á gbé wálẹ̀, àwọn àgbọ̀nà tóbi lẹ́ẹ̀kan náà. Ó yá, ẹ jẹ́ fún mi ní O.
O.
Ẹ fún mi ní N.
N.
Ẹ fún mi ní B.
E.
Ẹ fún mi ní H.
A.
Ẹ fún mi ní E.
E.
Ẹ fún mi ní K.
K.
Ẹ fún mi ní U.
U.
Ẹ fún mi ní N. Ẹ já sọ pé oníbà ẹkùn.